Pátá Yomi Fabiyi gún wọn kó. Wọ́n ti kó àdúrà lọ mi màwọn tó gbé lọ o. Wọ́n ti gbàdúrà mi lọ o. Ẹ gbà mí o, ẹ ṣàánú mi, ẹ dìde, ẹ jọ̀ọ́ o. Bàbá Tinubu gbà mí o. Ah, ẹ gbà mí o. Fáṣọlá wá gbà mí o, jọ̀ọ́ pírẹsidẹ́ǹtì. Gómìnà Nàìjíríà gbà mí. Pírẹsidẹ́ǹtì Nàìjíríà gbà mí. Gbogbo abiyamọ ẹ gbà mí, Yomi Fabiyi ni o. Yomi Fabiyi ti gbá ọmọ mi lọ, ó ti ní káwọn ọlọ́pàá mi sẹ́wọ̀n bóyá àwọn ọlọ́pàá ni o. Àwọn gbọdọgbọdọ wọn tún yà aṣọ mọ́ mi lọ́rùn. Wọ́n ti já báàgì mi. Owó tó wà ní báàgì mi ti dànù, wọ́n já báàgì mi sọnù, wọ́n yà aṣọ mọ́ mi lọ́rùn. Ẹ gbà mí o! Ẹ ní rí kú ọmọ ẹlẹ́ẹ̀kejì o, ẹ ní rí fọ́ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ o. Ẹ ṣàánú mi o! Wọ́n ti bẹ̀rẹ̀ o. Ẹ gbà mí, gbogbo ẹ̀yin tá ń pè Ọlọ́run. Ẹ gbà mí o, Yomi Fabiyi ni o. Yomi Fabiyi, wọ́n ti gbọ́ ọmọ mi lọ o. Mi ìmọ̀ bí tó gbọ́ ọmọ mi lọ o. Yomi Fabiyi ni o. Ah, Yomi Fabiyi ni. Àti Sàmú Jọjọ. Ẹ gbà mí, àti Sam Jojo, àti Sam Jojo. Wọ́n ti gbọ́ ọmọ mi lọ, ọmọ mi ò ṣe nǹkan kan o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn gbọ́dọ̀ lọ́mọ mi, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn ó. Ara ò yá o. Ara ò yá o. Ẹ gbà mí o. Yomi Fabiyi àti Sam Jojo. Yomi Fabiyi àti Sam Jojo ni. Àwọn ní o, àwọn ló ní kí wọ́n kọ́ tí wọ́n kó wa ní kóòtù. Kóòtù tọmọ yẹn ò mọ́ tí ò fẹsẹ̀ náà lò lọ. Yomi Fabiyi ni o. Ọmọ tó ṣe nǹkan ti jẹ́wọ́. Ó lóun lòun ṣe é. Àwọn ń bẹ̀ mí látàárọ̀, lọ́ọ̀yà gan bẹ̀ mí, mi gbà. Mo lọ́rọ̀ ti wà kóòtù, kò sí kan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ mo gbé lọ kóòtù. Ṣùgbọ́n torí pé ọmọ mi lọ ta fóònù yẹn, ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí. Yomi Fabiyi ni o. Ẹni tó ṣẹ̀gbọ́n wọn fílẹ̀ o. Lọ́ọ̀yà gan báyìí wọ́n fílẹ̀ o. Lọ́ọ̀yà gan ló tún wá àwọn tó tún bẹ̀rẹ̀ bá mi gbé lọ́ọ̀yà tí Yomi Fabiyi gbé. Tó gbà fún Dàmọ́lá yóò ní jẹ́rẹ̀ o. Ìwọ ló kọ́ mi síta bí ọmọ ọjọ́ 8 báyìí o. Dàmọ́lá, orí Mohbad máa dá fún ẹ o. Okú Mohbad máa dá fún ẹ. Dàmọ́lá, ọ̀run máa yọ ẹ́ lẹ́nu, ayé máa yọ ẹ́ lẹ́nu wa tí yá ẹ. Ìyá ẹ wà bí tó sùn sí. Ìyá ẹ wà tó ti gbádùn. Ẹ gbà mí ọmọ Nàìjíríà, Yomi Fabiyi ni. Yomi Fabiyi ni o. Wọ́n ló máa ṣeré, mi ò mọ̀ o. Gbogbo ẹ̀yà tí ìṣe, ẹ gbà mí o.
Supreme, please let me quickly say something. I want to.
Gbogbo ẹ̀yà
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, hello, Supreme.
I'm at work, please. Supreme, Supreme.
Ó máa tó tán, one minute.
gbogbo ẹ̀yà tí ìṣe Yorùbá, ẹ gbà mí.
Ó máa tó tán, one minute.
Ẹ gbà mí o, Yomi Fabiyi ni o. Yomi Fabiyi ni o. Ó ti kọ́ gbọ́mọ mi o. Mi ò mọ bí tó gbọ́mọ mi lọ o. Wọ́n gbọ́dọ̀ lọ́mọ mi o. Ara ọmọ mi ò gbọ́dọ̀ bọ́ o. Nǹkan kan gbọ́dọ̀ ṣàdúrà o. Orí ò gbọ́dọ̀ fọ́ o. Yomi Fabiyi àti Sam Jojo ni, ẹ gbà mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà.
That's it.
Okay, ma'am. Mom, Supreme, someone asked me to give you 100K for the media, so I'm going to send it and send you the teller on your WhatsApp.
Yeah.
Ooh, thank you.
Right, please wait, please wait. Supreme, I'm not with my moderator account here. Oh. Ara is not here. Maybe you should give this Supreme now.
Oh yeah, don't worry, I'm here. What you want Muslim, please.
Ara.
I don't know which.
All of the above, three in one.
If ìyá Mohbad tó bá yẹ pé Muslim ewé o tó lẹ́sà pọ́n tó kó wo yín lọ báyìí. Iṣan méjì ti pọ̀.
Uh-uh.
Ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó dáwọn tẹ́mi ti kàn lá. See, your connection is not going to work this time around. Abefe, you were bluffing, bragging on MFS platform this morning that they are going to press some button. On what grounds? They were criminals. Why are you guys trying to release them? By the time they torture Adura, you will see the truth. I don't know why you guys are living in fear. You are carrying Wumi's body. Ṣé Wumi rán iṣẹ́ pé kẹ́bọ̀n release Adura ni? Because I don't know why you guys are having a sleepless night on another person's family. Ṣé wọ́n rán yín iṣẹ́ ni? Because I don't know why you guys are crying on their behalf. Okay? Ẹ tún wá ń sọ online sí wa lójú pé you are going to press some buttons. That means you have money and connection. Eh? Pẹ̀lẹ́ o, President Tinubu.
Leave those people. There are series and series of people that are pressing button for this justice.
Tinubu never solve Nigerian problem. Na Aloba problem you wan solve.
So their button will go nowhere this time around.
Pẹ̀lẹ́ o, Ìyá Mohbad. Hey, Shine, what's up? Good day. It is because of Wunmi, that's why they are forgiving Iya Mohbad now. It's not as if they love that woman wholeheartedly. It was because Iya Mohbad is supporting Wunmi.
Like she's pretending to support her because that love is not genuine. You can't tell me, because now she said Wunmi is a good person to Temi's platform, that Wunmi ò kì í ṣèyàn burúkú lójú wọn, wọn ò rí mistake Wunmi rí, meaning she's listening to all those that are trash. Eh? Because how can you say Wunmi is innocent? Aside from being innocent, sef, was Wunmi a good wife to Mohbad? Now you guys were saying Wunmi everybody.
Okay, I have a ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, ọmọ bí like
My favorite, please wait. I got something here I want to read. I was just informed to read this to the general public because I had to make a call, because sometimes ìgbà míì wọ́n á ní kí n má ka nǹkan máa lọ kà á, but eléyìí they said I have to go ahead. Break the Silence Foundation, a human rights NGO. Attention, general public. Press release. Arrest of, this is March 20, 2025. Attention, general public. Press, mi bá transfer kìíní yóò máa ń kiri lórí fóònù yìí. Press release. Adura, arrest of Adura Aloba, Damola Ayinde Habib, and Damilare Ibrahim Koleosho, aka King White. Our attention has been drawn to a viral video of Mrs. Abosede Adeola Olumuyi, Adura's mom, in a car accusing our convener, Mr. Yomi Fabiyi, of kidnapping her son and that she does not know their whereabouts. This is a lie and a malicious attempt to defame, obstruct police investigation, and obstruct the course of justice. Background: Adura Aloba, Damola Ayinde Habib, and Damilare Koleosho were persons of interest in an ongoing homicide investigation and fact-finding by the Assistant Inspector General of Police, AIG Zone 2 Police Command, via a petition and evidence from our human rights NGO. They are duly invited. They were duly invited and served invitation letter on three different occasions, which they refused to honor. They were called many times, and the duo of Adura Aloba and Damola Ayinde Habib reminded clear oh kí ló fẹ́ kọ síbẹ̀ yìí, indict in oh remain indifferent. Sorry, there was it was not kò show ibẹ̀ yẹn ó parẹ́ kò show, but I think the word is indifferent. Remain indifferent to the invitation. Meanwhile, as of Damilare Ibrahim Koleosho, he had several banters via WhatsApp chat with the investigating police officer. Officer yẹn náà ó blurry àbí fóònù mi ni? No, kì í ṣe fóònù mi látọ̀hún. The word is not showing very well. But I think the investigative police officer, IPO, as to why he will never honor the invitation. His other accomplices are still at large. His other accomplices are still at large. Okay, let me expand it. The police from the zonal headquarters approached the court, obtained warrant of arrest, and laid ambush outside the court to Picked them up on Wednesday, 19th March 2025. This was professionally carried out without moving anywhere inside the court or its premises. Adura Aloba used the court as a shield for hours. He eventually gave in and upon arrest. Adura's mother and his lawyer who were with him were again told the destination and was allowed to drive behind the police vehicle. Please disregard her defamation and cheap means to bring disrepute to the Nigerian police force and or our convener. Our legal team will take appropriate action to seek redress. Please disregard her malicious attempt to defame our convener. Signed and stamped. And Officer Relations, abi Public Relation Officer, Break the Silence Foundation. Ṣé mo pé a ṣì ń sọ people what she did, that video she did, that video, though humorous, but it's illegal. Illegal. She was told. She drove behind the car. She came to the public to say Yomi Fabiyi and Sammy Jojo kidnapped her son. Kidnap is a big word. You don't joke with words. You need to always be guided. Kidnap is a big word. If Sammy Jojo has a lawyer, Sammy Jojo can petition her and have her picked up. Who is guiding these people? Who are their counsel? Who are the counsel of these people? I just finished talking. How many? Bóyá ẹni yẹn gbọ́ nǹkan tí mo sọ náà ṣe lọ ṣe kínní yìí. You have to be guided. Who ló ń guide àwọn people yìí? Who is their counsel? Àwọn ènìyàn mi ń ṣègbé nítorí àìní ìmọ̀. My people perish for lack of knowledge. You drove behind the police car. You saw the police. They say your legal rep and yourself were notified where they were being picked to. You went to the ward. Barrister, mo ní Barrister Tinubu, Baba Tinubu, Baba Fashola, ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ti kidnap ọmọ mi o. Yomi Fabiyi, Sammy Jojo. Sammy Jojo, I don't know if he will want to, he can put a petition against Mama Mohbad. And you know what? He will win. I'm not preempting the courts, but he will win. They need to have correct àwọn tó mọ law, not TikTokers and bloggers being your counsel. Ṣé ti rí sìn? Ìsinsìn náà jù sí mi, ìsinsìn after we discussed ọ̀rọ̀ owó, ìsinsìn náà jù sí mi after we discussed it. I received a call, I hung up the call, something came up. Ìsinsìn náà jù sí mi. This is it. This is it. From Yomi Fabiyi's legal counsel. He even told me, go ahead and read it and you can post it. Let me even share it on my page. Because as much as yours favorite wants to, as much as yours favorite wants to analyze that video, It's illegal. Gbogbo RIP bí a tó ń gbé káàkiri tán láwọn gbé sórúkọ mi yẹn. I'm pressing charges, is ongoing. To Tèmítọ́pẹ́ Ògúnkúnlé àbí Ògúnkúnlé Badmus. I am pressing charges. I have collated documents from tètè tètè tí mo ti tán ti send gbogbo ẹ̀ sí mi. You think ìwọ ọmọ líle o lè ṣe gbọ́n lè má ṣe báyìí, ìwọ ọmọ líle. You don't mess with the law. Don't mess with the law. Tá a bá ń sunkún, a máa ríran. Jẹ́ kí n kọ kidnap claim debunked. Mo ti bẹ̀ pé
Good evening, good morning, Lady Supreme and everyone. Mr.
Evening, aago mélòó?
Andy.
ẹ ò mọbi tó ń gbé náà. Ní èèyàn yìí, ẹ máa ń ṣà ń takò èèyàn ṣá. Ẹlòmíì ti wà ní Friday, ìlú míì ti wà ní Friday, ẹlòmíì wà ní evening, ẹlòmíì wà morning, ẹlòmíì wà afternoon. Ẹ̀yin èèyàn máa ń ṣà ń takò ṣá. Ó yá, máa sọ̀rọ̀ lọ, má bínú.
I would first like to say thank you to the well wishers, to the good people who actually considered justice for Mohbad first and put it ahead of everything they are doing before any other thing. Especially people that actually gave what was actually promised to be given to them and decided to let it go, only for the good of J4M. I will use your word there. I will borrow his word. It shall be counted for you. Thank you very much. We really appreciate that. Andy, Lagata, Lady Supreme, thank you for all you do. I forgot some as well, but thank you for all you do. There is a say, the blind cannot be a guide to another blind. That is the case of, unfortunately, illiteracy. Illiteracy has no other word than illiteracy, I think, because I've tried to use other words like to bend. There's no how. And when the blind is leading another blind, that this is how you do, this is how you do. Unfortunately, they might actually fall in the pit together. That applies to whoever that applies to, and which I know we all are intelligent and we know what that means. Now, when some people who knows nothing about the law, when they tend to do things, they do things to the extent that they even bury themselves deeper, unknowingly to them that they are getting deeper in the pit instead of looking for a way forward. And another thing I see is that people tend to forget their utterances, because whatever comes out of this our mouth, according to the Bible, it said, ẹyin ni ohun tó bá ti jábọ́ kò ṣe é kó mọ́. I think that is a biblical word or Yoruba word, whichever way. When eggs fall down, when an egg fall down, there's no way you can gather it together to make it a complete again. That's the mistake some people are making, and that goes to Iya Mohbad. There is a point when the older we get, I believe the wiser we get. Unfortunately, that doesn't apply to everyone.
Unfortunately, it doesn't apply to everyone. So, which is the reason why I will only say to the Aloba family that there is no point in hiding. There is no point in keeping secrets. Call a spade a spade. There is one thing about lying. You can tell lies. You tell more, 1,000 more lies to cover just one lie. But there is one thing about being honest. See it for what it is, and that is the end of it. So they should learn better, they should know better. It's not like disrespecting the family or anything, but it's just a piece of advice for them because some people do not know these things. And I would like to urge our people to continue to support Break the Silence Foundation. It shall be counted for you, as Yomi will always say. Because ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ ló ń ṣe. That as Yoruba will say it. So really, I really appreciate. That's just what I would like to just say for now. Thank you very much for the time. Lady Supreme, thanks. And thanks for all you do. Thanks.
Thank you, thank you, thank you. Supreme, are you busy? Mr. Andy, do you want to say anything? Bella?
Thank you, Ayanfe Olorun. Firefox, thank you, everybody. I think at this junction, we need to educate ourselves. We need to educate ourselves. And the reason I'm saying this is this. It's very simple. Damola, Adura, Dare were all arrested yesterday for a purpose. And yesterday, they were not released because they are taking the statements from them. That is why they are still there this morning. If there is a need for the Lagos State Police to hold them down today, they will hold them down. They will seek